Ti ìró, irú ìmúra rẹ̀ yìí là ń pè ní ìmúra Yorùbá. Bí Yorùbá bá ń lọ sóde ní ayé àtijọ́, tí ó bá wọ aṣọ láì fi eléyìí sí, ìmúra rẹ̀ kò tíì pé. Ṣùgbọ́n tí ó bá lè mú un sí, ìgbà míì wọ́n á gbé síbi èjìká tàbí kí wọ́n fi sí ọwọ́ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá. Bí a ti ń ṣe àṣà lónìí, mo fẹ́ kí ìmúra wa ó jọjú. Bí a ti ń kúrò níbí, mo fẹ́ ká rí i pé wíwọṣọ tí ó ṣíra sílẹ̀, wíwọṣọ tí ó ń gbé ìdajì ara sílẹ̀, ó jẹ́ àtakò sí àṣà Yorùbá. Kí lorúkọ rẹ?
Orúkọ mi ni Awẹ́lẹ́wà obìnrin tí wọ́n ń pè ní Ọlásùnkànmí Olúwatífẹ́.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún un.
Ilé ìwé Estate High School ní a wà ní ìlú Àkúrẹ́ níbi tí wọ́n ti ń ṣe Àṣà Day ní ìlú Àkúrẹ́.
Ní báyìí, a fẹ́ tẹ̀síwájú láti pe àwọn olóyè wa.
Ní pápá.
Ẹni tí a fẹ́ pè báyìí ni bàbá wa Ìgè.
Tí ẹ bá ń wo àwọn màmá wa tí wọ́n wà lórí ìjòkó, ẹ rí wípé wọ́n ró dẹ́dẹ́ bí àṣà àti ìṣe Yorùbá.
Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa.
Ẹ kọrin, ẹ kọrin kẹ̀kẹ́.
Kò sà fún bàbá wa, kò sà.
Ní báyìí, a ó tún pe àwọn bàbá wa, bàbá wa Adéníyì. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa
Bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa.
Ẹ má kánjú, tí ó bá tó àkókò, a ó dárúkọ oyè wọn fún yín.
Ẹ farabalẹ̀.
Ní báyìí, a ó pè ìyá wa Ọmọlolú tó wà lórí àga.
Màmá wa Ọmọlolú.
Wọ́n ní wọ́n ń bọ̀ o. A ó tún pe bàbá wa Williams.
Ee, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa.
Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. A ó tún pe ìyá wa Òní.
Màmá wa, Àríyá màmá, ó ṣe bọ̀gẹ̀bọ̀gẹ̀bọ̀gẹ̀.
Ẹ fi àtẹ́wọ́ gbé wọn lárugẹ bí a ṣe ń pè wọ́n. Ṣé inú wọn ò dùn sí wọn ni? Ṣé wọn ò rẹwà lóbìnrin ni?
Wọ́n rẹwà. Ọmọ tónítóní àmọ́ bí edé.
A fẹ́ pe olóyè wa. Tí ẹ bá tiẹ̀ ti rí ìrùkẹ̀rẹ̀ lọ́wọ́ wọn, adé orí ni a fi ń mọba. Ìrùkẹ̀rẹ̀ la fi mọ àwọn ìjòyè. A ó rí ìyá wa báyìí, bàbá wa Bello.
Stand up.
Adé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Ẹ pàtẹ́wọ́ fún wọn. Èyí wù wá. Báyìí, a ó lọ sọ́dọ̀ màmá wa. Aya Ọláṣẹ́ní.
Aya ọlá ṣe é ní.
Ṣẹ́ní.
Owó ṣe é ní.
Owó ṣe
Owó ṣe é ní. Afàṣà ṣe yáyà.
Ara wọn kàn fi yẹn pọ́n wọn lé ní. Màmá o, màmá o.
Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o.
Olúwa dá màmá sí fún wa. Ní báyìí, a lọ pé ìyá wa Fásán. Fásán. Ṣọ́ ń sá lọ ní. Ṣẹ́rù bà wọ́n ni. Ní báyìí, a ó pe bàbá wa Abítóyè.
Bàbá o, bàbá o, bàbá o. Owó dé. Owó dé. Owó dé. Owó leléyìí o. Ee, owó leléyìí o.
Uli Jésù mọ̀yà o, mọ̀yà níbàkan.
Ní báyìí, a ó tún pe ìyá wa, màmá wa Òrékelẹ́wà,
Òrékè.
Akíkọ̀ọ́tù.
Òré Akíkùọ́tù.
Màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa. Ẹ má bínú bí a ṣe ń ṣètò lọ. A rí i pé olùdarí iléèwé yìí, ọ̀gá àgbà iléèwé yìí,
Ọ̀gá pátápátápátá yányán.
Tá a pè ní bámbám ọfíìsà wa, wọ́n ti wọlé o. Gbogbo wa, a ó wà ní ìdìde dúró.
Ìdìde dúró pátápátá.
Gbogbo wa, a ó wà ní ìdìde dúró láti yẹ ọ̀gá àgbà iléèwé yìí sí.
Màmá o, màmá o.
Màmá o, Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa. Màmá ti kí wa o, màmá sí fún wa. Ní báyìí, a ó pe ìyá wa Àjàyí. Àjàyí.
Aya Àjàyí.
Ní báyìí, a ó pe ìyá wa, màmá wa Adébólúsì.
Ayẹyẹ Àṣà Day ni wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ ní iléèwé Estate High School. Ibẹ̀ ni a wà lọ́wọ́lọ́wọ́ níbi tí a ti ń ṣe ayẹyẹ Àṣà Day.
Màmá wa Adébólúsì
Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò wá. Ọmọlúkà Great TV ni a wà lọ́wọ́lọ́wọ́. Ọmọlúkà yìí náà sì rèé tó bá yín sọ̀rọ̀. Èní jẹ́ ọjọ́ pàtàkì ní àwọn ilé ìwé káàkiri ilẹ̀ Yorùbá tí a yà sọ́tọ̀ gẹ́gẹ́ bí ọjọ́ àṣà tí àwọn kan ń pè ní Àṣà Day. Èdè òyìnbó ni day inú ẹ̀. Ọjọ́ àṣà òun ni wọ́n fi ọjọ́ òní ṣe. Ilé ìwé tí a wà lọ́wọ́lọ́wọ́ ní Estate High School tí ó wà ní agbègbè Ṣàgàrí ní ìlú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo. A máa fi ọ̀rọ̀ wá àwọn ọmọ iléèwé díẹ̀díẹ̀, a máa fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Bákan náà la dẹ̀ máa fi ọ̀rọ̀ wá àwọn olùkọ́ ẹ̀kọ́ èdè Yorùbá, a máa fi wá wọn lẹ́nu wò díẹ̀díẹ̀. Ẹ máa bá wa ká lọ, ẹ ṣeun. Gbé dání fún mi, máa kọ́ ọ̀rọ̀ ẹ̀. Oṣù dá ẹ jẹ́ kó máa pè wọ́n fún wa lẹ́yọ kọ̀ọ̀kan. A fẹ́ ṣe interview.
Oòrùn pa àwọn olóyè, a fẹ́ káwọn olóyè ná díẹ̀ lára owó wọn bẹ̀. Àwọn olóyè gíga. Ta ló fẹ́ lọ sí ipò gíga níbí?
Ta ló fẹ́ lọlé tògbòtògbò? Èmi lọlé tògbòtògbò.
Orin méje
Ẹ fún wọn ní màkúrúfò ilé tí Yorùbá dà. Ẹ lọ fún wọn ní yẹn, fún wọn ní yẹn náà.
Ọ̀kan lánàá, méjì àwọn méjì ní wọ́n fẹ́ lò.
Níbo sọ́dọ̀ mi? Ẹ kí náà forúkọ fìlà tó dé? Òun wàá mú ọmọ bóde níbo lákòókò ọgbàgì gbágigbági.
Gẹ́gẹ́ bí ipò wa, bàbá fẹ́ tọ̀ ẹ́ gbẹ́jú wa lọ tọ̀ ẹ́ tún dá padà.
Mú kílẹ̀ ọ̀tọ̀ bá tó bá mi fún ọ.
Ẹ lọ ṣe ẹ lọ ẹ lọ.
Ọ̀yá, ṣé wàá gbé tẹ̀lé mi? Ẹ̀yin ìdúró tì mí.
So later I will speak as the HOD.
Jẹ́ kí n kọ́kọ́ kọ́ bá àwọn ọmọ skul yìí. Àwọn ọmọ iléèwé yìí ni wọ́n ń dára yìí o. Ẹ máa wò ó gẹ́gẹ́ bí a ti mọ̀ pé èní ni ọjọ́ àṣà tí à ń ṣe káàkiri ilẹ̀ Yorùbá. Ọjọ́ àṣà ni a pè é. Gbogbo ìgbà ní ọjọ́ àṣà ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ọjọ́ ìní wá jẹ́ ọjọ́ pàtàkì tí a yà sọ́tọ̀ láti fi máa fi àṣà Yorùbá hàn ní gbogbo ilé ìwé pátápátápátá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tó wò wá káàkiri àgbáyé, iléèwé Estate High School ibẹ̀ ni a wà lọ́wọ́lọ́wọ́ yìí níbi tí wọ́n ti ṣe ayẹyẹ àṣà ní ìlú Àkúrẹ́. Ẹ sì ti mọ̀ pé gbogbo ìlú káàkiri ilẹ̀ Yorùbá ni a ti ṣe àṣà dé yìí. A wà lọ́dọ̀ ọ̀gá àgbà iléèwé yìí tí Ọlọ́run gbà fún, tí wọ́n jẹ́ alámòjútó iléèwé yìí. Àwọn ni a fẹ́ béèrè ọ̀rọ̀ kan tàbí méjì lọ́wọ́ wọn lọ́wọ́lọ́wọ́. Màmá wa, ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò yìí.
Orúkọ mi ni arábìnrin Olúfúnkẹ́ Aya Olókùnládé, ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ girama Estate High School tí ó wà ní Ṣàgárí Estate nílùú Àkúrẹ́.
Ẹ ṣeun màmá. Ẹ jọ, kí ni ẹ jẹ́ lè bá wa ṣe àlàyé ní ṣókí ohun tó bí àṣà dé ní ilé ìwé káàkiri ilẹ̀ Yorùbá lọ́jọ́ òní?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ti ọdún yìí. Ó dàbí pé tí a bá wòye, ó dàbí pé àṣà wa àti èdè wa ó ti fẹ́ máa dòkú, ó ti fẹ́ máa di nǹkan ìgbàgbé. Ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ ilẹ̀ wa làwọn ọmọ wa ò mọ̀. Ọmọ mi gan-an láti kékeré wá wọn tí ẹ̀ ń sọ èdè Yorùbá sí wọn. Wọ́n á ní rárá o, vernacular ni. Gbogbo yẹn, aṣọ wíwọ̀ wa ó ti di Àfìsẹ́yìn oríṣiríṣi aṣọ làwọn táwọn olóyìnbó àbí ọ̀làjú ló ti kó wá. Nítorí náà, àwọn àṣà ọmọlúwàbí, gbogbo àṣà gbogbo tí a ní, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan, ní àwọn ilẹ̀ Ìgbò, ilẹ̀ Haúsá, a rí pé gbogbo ìyẹn ó ti ń dòkú. Òun ni a ṣe wá wòye pé tá bá tiẹ̀ yà ní ìyá ọjọ́ kan sọ́tọ̀ tí à ń túbọ̀ gbé èdè wa àti àṣà wa lárugẹ, tí àwọn ọmọ kéékèèké tí wọn ò fẹ́ máa sọ Yorùbá mọ́, tí Yorùbá báyìí kò ṣe dandan tẹ́lẹ̀, gbogbo ọmọléèwé ló ń ṣe, ṣùgbọ́n àwọn kéréje tó bá wù ló ń ṣe báyìí. Òun ni eléyìí ó ṣe wáyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ á lè mọ bí àṣà Yorùbá ṣe jẹ́ àbí àṣà abínibí wọn.
Ẹ ṣeun màmá wa. Láti kásẹ̀ ohun gbogbo nílẹ̀, kí ni àmọ̀ràn yín fún àwọn òbí àti àwọn ọmọléèwé tí wọ́n fẹ́ láti lọ kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá ní yunifásítì? Torí pé a ṣàkíyèsí wípé àwọn èèyàn òun fẹ́ lọ ṣe tíṣà lórí ẹ̀kọ́ Yorùbá mọ́. Eléyìí dẹ̀ wà lára tó fa ìfàsẹ́yìn bá àṣà àti ìṣe Yorùbá. Kí ni àmọ̀ràn yín fáwọn òbí àti àwọn tó fẹ́ láti kẹ́kọ̀ọ́ èdè Yorùbá?
Ìmọ̀ràn mi fáwọn àwọn ọmọ wa lákọ̀ọ́kọ́ ni pé tí a bá ṣọ́ra, tí èdè wa bá kú, tí àṣà wa bá kú, wọ́n á máa fi rọ́dún 10 sí i, wọ́n á máa bẹ̀bẹ̀ fún olùkọ́ èdè Yorùbá ni. Ìwọ̀nba àwọn tó bá dẹ̀ lè gbìyànjú láti lọ ṣe títí dìsín gan, olùkọ́ èdè Yorùbá ò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ mọ́. Kì í ṣe èmi sọ̀rọ̀ nípa èdè Yorùbá torí pé ó jẹ́ èdè tèmi. Bẹ́ẹ̀ náà làwọn Haúsá àti Ìgbò àti gbogbo àwọn èdè yòókù.
Bẹ́ẹ̀ni.
Nítorí náà mo rọ̀ wọ́n kán mú iṣẹ́ Yorùbá kíkọ́ ní ọ̀kúnkúndùn. Kò yẹ ò sọ pé wọ́n yàtọ̀, pé wọ́n kéré sáwọn ẹgbẹ́ wọn tó ṣe physics tàbí tó ṣe medicine rárá. Nítorí káwọn náà lè sọ, káwọn náà lè gbìyànjú láti kọ́ àwọn tí ó ń bọ̀ lẹ́yìn. Then àwọn òbí náà, àwọn òbí òde òní, màá gbà wọ́n níyànjú pé kán máa gbìyànjú láti máa kọ́ ọmọ wọn ní èdè. Ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló wà ńbẹ̀ o. Tó bá lálàá, èdè ìbílẹ̀ ni wàá fi lálàá. Kò sẹ́ni tó lè fèdè òyìnbó lálàá. Téèyàn bá ń ronú, èdè téèyàn gbọ́, téèyàn mọ̀, òun lèèyàn fi ń ronú. Nítorí náà, ó ṣe kókó. Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa ràn wá lọ́wọ́. Ẹ ṣé.
Ẹ ṣé màmá wa, dúpẹ́ lọ́wọ́ yín o. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu màmá wa tí wọ́n jẹ́ adarí ilé ìwé yìí. Àwọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bá wa sọ̀rọ̀ tán. Ẹni tó jẹ́ adarí ẹ̀ka èdè Yorùbá, àwọn ni a fẹ́ sáré fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Mọ́mí, ẹ̀ máa bọ̀ nísàlẹ̀ níbí. Ẹ jẹ́ ká ṣe interview fún ẹ, jẹ́ kó sì fìyẹn lẹ̀, jẹ́ kán ṣe interview wọn yẹn ní kókó. A kí yín o màmá wa. Ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn tó wò wá káàkiri àgbáyé.
Orúkọ mi ni Aya Akínlọ́sẹ̀ Ọlálẹ́yẹ Ìwàlọ́lá ní orúkọ tèmi.
Ẹ ṣeun màmá wa. Ẹ bẹ́ẹ̀ bá ti ń gbọ́ orúkọ yẹn láì dé kan pẹ̀lú ẹ ti mọ̀ pé ojúlówó ọmọ Yorùbá pọ́nbélé ni wọ́n.
Lágbára
Màmá wa, a rí i wípé wọ́n ń ṣe ọdún àṣà lónìí, wọ́n pè ní Àṣà Day. Dé inú ẹ̀ a ti mọ̀ pé èdè àyálò ni, ọjọ́ àṣà ni wọ́n pè é. Ẹ jọ̀ọ́, kí ló bí ọjọ́ àṣà yìí ní ilẹ̀ Yorùbá?
Ní ti èdè, ọjọ́ tí à ń ṣe lónìí, tí à ń ṣe ìrántí rẹ̀ lénìí, ọjọ́ àṣà àti èdè abínibí, òun ni à ń ṣe ní gbogbo àgbáyé. Ilé ìwé tiwa dẹ̀ ní kò yà sọ́tọ̀ láti lè ya ọjọ́ yìí sí ọ̀tọ̀, láti lè jẹ́ kí a mọ rírì èdè abínibí. Nítorí pé èdè jẹ́ ohun tí ó ṣe pàtàkì. Láìsí èdè, kò sí bí a ṣe lè mọ ènìyàn. Èdè la fi mọ ibi tí a ti bí ni, èdè la mọ irú aṣọ tí ènìyàn bá wọ̀, èdè la máa fi lè ṣe àpèjúwe rẹ̀. Mo lérò wípé láìsí èdè abínibí, èdè abínibí yìí, òun ló máa ń jẹ́ kí ọmọ mọ ipò tí ó wà ní àwùjọ. Èdè abínibí tí à ń sọ nípa rẹ̀ yìí, ó jẹ́ ohun tó ṣe pàtàkì. Tí ọmọ bá ti mọ ìwúlò èdè abínibí àti kọ́ èdè tó kù, àwọn èdè mìíràn tó wà ní àyíká kò ní ṣòro fún un. Èdè abínibí máa ń jẹ́ kí ènìyàn mọ àṣà tí ó jẹ́ ti èyí tí a bí ènìyàn sínú rẹ̀. Pàápàá jùlọ àwa tí a jẹ́ Yorùbá, bí a ṣe máa ń kíra wa ni pé àwa ni ẹgbẹ́ ọmọ akọ́mọlédè, akọ́mọláṣà, àṣà ọmọlúàbí. Kò sí bí àfọwọ́rọ́ ní àṣà Ní ti orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ èdè Yorùbá, ó jẹ́ èdè tó jẹ́ pé èdè ọmọlúwàbí ni. Mo lérò wípé wọ́n rò wọ́n ní gbogbo àgbáyé tá a fi ń ṣe eléyìí ni pé wọ́n mọ̀ wípé tí ọmọ bá mọ èdè abínibí sọ dáradára, àti kọ́ èdè mìíràn kò ní ṣòro. Gẹ́gẹ́ bí mo ṣe wà báyìí, èdè tí mò ń kọ́ nínú iléèwé yìí ni èdè Gẹ̀ẹ́sì, ṣùgbọ́n èmi ni ọ̀gá ẹ̀ka ẹ̀kọ́ èdè èyí tó jẹ́ pé èdè Yorùbá wà ńbẹ̀, Faransé wà ńbẹ̀, tí Gẹ̀ẹ́sì wà ńbẹ̀.
Ṣeun màmá mi. Màmá mi, a rí i pé gẹ́gẹ́ bí àlàyé tẹ̀yin náà ṣe, àwọn tó ń kọ́ èdè Yorùbá àti èdè Yorùbá, a rí i pé ìfàsẹ́yìn ti bá lọ́pọ̀lọpọ̀. A dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí gan, àwọn ọmọ ni wọn ò lè sọ Yorùbá mọ́. Bàbá gbé Yorùbá fún wọn ò lè ká. Èdè òyìnbó gan gidi ẹ̀ ń ṣe pé wọ́n gbọ́ dáadáa. Ẹ jọ̀ọ́, kí ni ẹ rí pé ó ṣẹlẹ̀ lórí eléyìí?
Àbùkù ńlá ni eléyìí jẹ́ láàárín àwọn lọ́ra àwọn ọmọ wa. Ohun tí ó dẹ̀ fà á ni wípé nítorí pé àwa tí a ní èdè yẹn, a ò mú ní ọ̀kúnkúndùn, pàápàá jùlọ èdè Yorùbá. Èdè Yorùbá ní ìjìnlẹ̀ tó jẹ́ wípé tí ọmọ bá ti mọ èdè Yorùbá sọ dáradára, àti kọ́ èdè Gẹ̀ẹ́sì kò ní ṣòro. Èdè Gẹ̀ẹ́sì tí mò ń kọ́ yìí, mo máa ń túbọ̀ fọ̀ ní èdè Yorùbá gẹ́gẹ́ bí mo ṣe kọ́ èdè Gẹ̀ẹ́sì, nítorí pé mo mọ èdè abínibí yìí dáradára ni mo ṣe lè sọ. Àwọn òbí tí ọmọ wọn ò bá lè sọ èdè abínibí wọn dáradára, wọ́n kùnà ní o, wọn ò ṣe ohun tí ó tọ́. Ọmọ gbọ́dọ̀ mọ èdè abínibí sọ dáradára. Tó bá mọ̀ ọ́, á lè mọ ìyàtọ̀ nínú èdè abínibí àti èdè Gẹ̀ẹ́sì.
Àti èdè Gẹ̀ẹ́sì.
Ó máa ń wúlò fún àwa gan tí à ń kọ́ èdè Gẹ̀ẹ́sì nígbà mìíràn. Àwọn ọmọ tó bá gbọ́ èdè abínibí, a máa sọ fún wọn pé báyìí la ṣe ń sọ èdè yìí ní èdè yín, báyìí la ṣe máa ń pè ní èdè ti Gẹ̀ẹ́sì. Àwọn òbí, ó kù sọ́wọ́ àwọn òbí. Báwo ló ṣe máa bímọ tó jẹ́ ọmọ Yorùbá tó ò ní lè kọ́ lédè ẹ? Ohun ìtìjú ni o. A dẹ̀ ń rọ àwọn ọ̀gá wa, pàápàá jùlọ ìjọba, wípé kí wọ́n bá wa gbé èdè yìí lárugẹ ní gbogbo iléèwé. Wọ́n ti ń fi ọwọ́ rọ́ èdè yìí sẹ́yìn tí kò rí bẹ́ẹ̀ ní ìlú àwọn ìlú òyìnbó. Èdè abínibí wọn ló fi kọ́ àwọn ènìyàn. O ò lè lọ sí Russia báyìí kó ló fẹ́ lọ kọ́, kó ló fẹ́ kàwé bẹ̀.
Èdè kò sóyìnbó ń bẹ̀.
Wọ́n á kọ́ ẹ ní èdè Russia lákọ̀ọ́kọ́ kó tó bọ́n ṣe ń ṣe nìyẹn.
China the same, Japan.
So Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun màmá mi. Lẹ́ẹ̀kan sí, ẹ bá wa gba gbogbo àwọn òbí nímọ̀ràn.
Mo rọ àwọn òbí pé kí wọ́n jọ̀wọ́, èdè abínibí òun ni kí wọ́n jẹ́ ká máa fi kọ́ àwọn ọmọ wa o. Ó ní àṣírí nínú o. Nígbà tí ọmọ bá wà lójú níbi nínú ìṣòro, tí o bá fi èdè ẹ sọ̀rọ̀ sí, á lè tètè mọ ohun tó máa ṣe. Èdè abínibí wúlò lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ kí á gbé èdè lárugẹ, ohun tó tọ́ àti ohun tí ó yẹ.
Ẹ ṣeun. Àwọn olùkọ́ èdè Yorùbá mélòó ló wà níléèwé báyìí lọ́wọ́lọ́wọ́? Olùkọ́ èdè Yorùbá
Èdè Yorùbá a tó 8. Àwọn èdè tí Yorùbá ni wọ́n ń kọ́.
tó ń jẹ́ pé Yorùbá ni wọ́n ń kọ́. Ẹ ṣé màmá wa. Ẹnìkan ní ká fún wọn lẹ́bùn. Wọ́n fi mẹ́sẹ̀gì ránṣẹ́ sí wa ń bí, a máa kàn sí yín. Wọ́n ní ká fún àwọn mẹ́jọ tó ń kọ́ Yorùbá yẹn, wọ́n lá máa fún wọn lẹ́bùn. So wọ́n ti send message.
Pàápàá jùlọ gan, ọ̀gá wa nílé ìwé yìí, ẹ̀kọ́ èdè ni wọ́n kọ́ jáde yunifásitì.
Ah, that is great. Ó dà bẹ́ẹ̀. Ẹ ṣeun màmá mi, a tún máa kàn sí yín. Ẹ ṣeun. Eré ìlú Àkúrẹ́ ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí o. Ẹ jẹ́ ká gbé wa ká wò ó kó tó di pa tẹ̀síwájú.
Àpọ́nlé ní pẹ́lẹ́ ojú. Lọ́bàdàn nílẹ̀ kẹ̀lí lọ. Àpọ́nlé ní pẹ́lẹ́ ojú. Òun àgbèrè nílẹ̀ kẹ̀lí lọ. Àkúrẹ́ mi máa ń ṣàkúrẹ́ oko Àkúrẹ́ òye. Àkúrẹ́ òye mẹ́ta. Àkúrẹ́ òye mẹ́ta. Ọmọ ìṣàkúrẹ́ oko. Ọmọ ìṣàkúrẹ́ oko wa. Oníwùyí ni o. Oníwùyí ni o. Àrà ló kú lọ́dẹ màmá wa o. Kò wá lábẹ́lọ mẹ̀gbọ́yà lọ o. Èmèsùn wá ṣolú yìí lẹ́yìn rẹ o. Èmèsùn wá ṣọmọ yèyé rẹ o. Erimọ́sẹ́lẹ̀kẹ̀ mọ́ gbà fún ilá kọ̀ọ̀kan. Erimọ́sẹ́lẹ̀kẹ̀ mọ́ gbà fún ilá. Erimọ́sẹ́lẹ̀kẹ̀ mọ́ gbà fún ilá kọ̀ọ̀kan. Erimọ́sẹ́lẹ̀kẹ̀ mọ́ gbà fún ilá kọ̀ọ̀kan.
Ó ń kùn ún fẹ́ gbé gbogbo ẹ̀. Ó gbé. How are you? Ẹ bá wa dárúkọ yín fún Tí wọ́n ń wò wá lọ́wọ́lọ́wọ́.
Orúkọ mi ni Roseline Olúwafúnmiláyọ̀ Aya Arówójọ.
Ẹ ṣeun màmá mi. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ lè bá wa ṣàlàyé fún gbogbo àwọn tí wọ́n ń wò wá káàkiri àgbáyé ohun tí à ń ṣe lónìí?
À ń ṣe àyájọ́ ọjọ́ gbígbé èdè àti àṣà Yorùbá lárugẹ.
Ẹ ṣeun màmá. Ojú wo lẹ wá fi rí bí a ṣe ń sọ èdè Yorùbá sí lásìkò yìí sí àwọn èdè mìíràn tí ó wà, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá àti láwọn ilé ẹ̀kọ́ wa? Ojú wo lẹ fi rí, ǹjẹ́ èdè Yorùbá ǹjẹ́ ó ń tẹ̀síwájú bí ẹ ti lérò?
A rí i pé láyé òde òní, àṣà Yorùbá àti èdè Yorùbá ti dohun àtẹ̀mọ́lẹ̀ tàbí àtẹ̀mẹ́rẹ̀. Yàtọ̀ sí pé ọ̀làjú pé ó ṣẹlẹ̀, a rí i pé àwa Yorùbá a ò fọwọ́ tí ó tọ̀nà mú èdè àti àṣà wa. A rí i wípé àwọn òbí, àwọn ọmọ àti àwùjọ lápapọ̀ wọ́n ń fọwọ́ òsì wọ́n fi mú èdè Yorùbá yàtọ̀ sí àwọn èdè tàbí orílẹ̀-èdè tàbí ìlú mìíràn tí ó jẹ́ pé wọ́n gbé èdè àti àṣà tiwọn lárugẹ. Ní ti àṣà Yorùbá, à ń tẹ̀ ẹ́ mọ́lẹ̀ ni. A wá gbé àṣà àtọ̀húnrìnwá, a gbé e lárugẹ.
Àpọ́nlé ju ti Yorùbá lọ.
Bẹ́ẹ̀ ni.
Ó mà ṣe o. Àwọn àkóbá wo ni eléyìí wá ń ṣe fún ìran Yorùbá?
Ó mú kí a gbàgbé àṣà wa, ó mú kí a gbàgbé èdè wa, ó mú kí àwọn ọmọ wa má tiẹ̀ lè rántí ìlú, orúkọ, oríkì, àdúgbò tàbí ibi tí a ti bí wọn.
Wọ́n ti jáde. Ẹ ṣeun màmá mi. Kí wá làmọ̀ràn yín fún àwọn òbí?
Àmọ̀ràn mi fún àwọn òbí òun ni wípé ẹni bá sọ lẹ́nu ó sàpò ìyà kọ́ ni. Oògùn tí a ò bá sì fi han ọmọ, ó máa ń parun ni. Bí a bá kọ̀ tí a ò kọ́ àwọn ọmọ wọ̀nyí ní èdè àti àṣà wa, ó ṣeé ṣe kí èdè Yorùbá àti àṣà Yorùbá kí ó parun. Àṣà Yorùbá bí ìkíni ó ti ń lọlẹ̀. Dípò kí àwọn ọmọ wa máa dọ̀bálẹ̀ tàbí káwọn obìnrin ó kúnlẹ̀ nígbà tí ilẹ̀ bá mọ́, níṣe ni wọ́n á kí bàbá wọn pé good morning, àbí kí wọ́n tiẹ̀ náwó sí pé ẹ gba ọwọ́. Ṣùgbọ́n láyé àtijọ́, ọmọbìnrin á kúnlẹ̀, ọmọkùnrin á sì dọ̀bálẹ̀. Àṣà ìbọ̀wọ̀ fágbà ò sí mọ́. Àṣà aṣọ wíwọ̀ ó ti dèèwọ̀. Bákan náà ni àwọn èdè wa ó ti ń di píparun, èdè elédè la gbé lárugẹ.
Ẹ ṣeun, ẹ bá a dárúkọ yín lẹ́ẹ̀kan sí màmá mi.
Orúkọ mi ni Roseline Fúnmiláyọ̀ Aya Arówójọ.
Ẹ ṣeun màmá, a dúpẹ́. Ẹ pẹ̀lẹ́ mà o, ẹ bá wa dárúkọ yín o.
Orúkọ mi ni Ọlámipọ̀sí Alóńgẹ́.
Ṣé olùkọ́ ni ẹ́ ni àbí akẹ́kọ̀ọ́?
Akẹ́kọ̀ọ́ ni mí.
Nínú iléèwé yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣé gan. Báwo ló ṣe rí èdè Yorùbá sí?
Èdè Yorùbá jẹ́ èdè tí ó níyì, èdè tí ó dára tó yẹ kí a máa sọ láwùjọ.
Ǹjẹ́ àwọn òbí yín máa ń sọ èdè Yorùbá sí ẹ nínú ilé? Èdè Yorùbá sí yín?
Bẹ́ẹ̀ni.
Èdè òyìnbó, ṣé wọ́n máa ń sọ èdè òyìnbó náà sí yín?
Wọ́n máa ń sọ èdè òyìnbó ṣùgbọ́n.
Nínú èdè òyìnbó àti èdè Yorùbá, èwo náà máa ń sọ sí yín jù?
Yorùbá.
Èwo ló wá fẹ́ràn jù nínú èdè òyìnbó àti èdè Yorùbá láti máa sọ?
Mo fẹ́ràn láti máa sọ èdè Yorùbá nítorí pé ó ní àwùjọ tá a wà yìí, a rí pé Yorùbá ni èdè abínibí tó wọ́pọ̀ láàrin ní àwùjọ tá a wà.
Tí olùkọ́ Yorùbá bá ń kọ́ yín ní ilé ẹ̀kọ́ nínú kíláàsì, ǹjẹ́ ohun tó ń kọ́ yín ǹjẹ́ ó yé yín dáadáa bíi ti èdè òyìnbó?
Bí tó bá jẹ́ pé wọ́n sọ pé ní tèmi o, ó yé mi dáadáa ju ti òyìnbó. Nítorí pé ó jẹ́ èdè tí oníkúlùkù gbọ́, tí mo gbọ́ yékéyéké.
Ẹ gbọ́ dáadáa. Ìyẹn ni pé tí wọ́n bá ń kọ́ ẹ ní Yorùbá, ó máa yí ẹ dáadáa ju èdè òyìnbó lọ.
Bẹ́ẹ̀ ni, èdè òyìnbó lọ.
Ẹ ṣeun, a dúpẹ́. Àwé tó wọ fìlà yẹn, ṣé dáadáa ló wà? Ó yá, dárúkọ ẹ̀ fún gbogbo ayé gbọ́ o.
Orúkọ mi ni Lawal Ọmọgbọ́láhàn.
Kíláàsì wo ló wà?
JS3B.
JSS 3, ìyẹn ni ọdún kẹta ní iléèwé girama.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe rí èdè Yorùbá sí nínú èdè Yorùbá àti èdè òyìnbó, èwo ló fẹ́ràn jù?
Mo fẹ́ràn èdè Yorùbá púpọ̀ torí èdè Yorùbá ó dùn sọ síta. Ṣùgbọ́n Èdè Gẹ̀ẹ́sì, a rí bí àwọn àṣà tí àwọn òyìnbó ṣẹ̀ṣẹ̀ gbé dé.
Ó dùn sọ. Èdè Yorùbá dùn sọ, àṣà ẹ̀ dáa ju àṣà àwọn òyìnbó.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe rí èdè òyìnbó sí tán máa ń kọ́ ẹ ní English tàbí tán máa ń kọ́ ẹ ní Yorùbá?
Èwo ló yé ẹ jù nínú kọ́ yín? Èdè Yorùbá yẹn máa ń yé yín dáadáa. Èdè wo náà wá ń sọ sí yín nílé?
Èdè Yorùbá.
Ni àwọn dádì ń sọ sí ẹ nílé? Ó dẹ̀ dá ẹ lójú pé èdè Yorùbá náà ń sọ sí ẹ?
Bẹ́ẹ̀ni.
Kí ni Yorùbá ń pè ní 100?
100.
100 ní 100. Kí ni 200?
Igba.
Igba. Kí ni 300? O ti gbàgbé? Ẹ́? O ti gbàgbé?
Igba.
300. Ó gbìyànjú. Lẹ́ẹ̀kan sí i, kí wá ní àmọ̀ràn yẹn sí gbogbo àwọn màmá àti bàbá nulẹ̀ lórí èdè Yorùbá, bóyá kán kọ́ yín lédè Yorùbá àbí kán má kọ́ yín?
Ìmọ̀ràn mi ni pé kí àwọn òbí àti àwọn bàbá wa kó máa kọ́ àwọn ọmọ wọn ní èdè Yorùbá dáadáa nílé.
Kò ṣe. Mo wá fẹ́ sọ̀rọ̀ nípa ìmúra tó múra yìí. Sọ̀rọ̀ sókè kan gbọ́.
Agbádá.
Agbádá lè etí ìsàlẹ̀ ńkọ́? Bùbá, wà ní bùbá.
Bùbá.
Èyí tó wà lókè ńkọ́, kí náà ń pè funfun yìí?
Fìlà.
Ẹ́ kò ṣe. Dárúkọ ẹ lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Lawan Ọmọgbọ́láhàn.
Lawan Ọmọgbọ́láhàn. Kò ṣe, you are free to go. Kí lorúkọ ẹ?
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Ilésanmí Olúwafẹ́mi.
Ọ̀gbẹ́ni
Orúkọ mi Ilésanmí Olúwafẹ́mi.
Ilésanmí Olúwafẹ́mi. Èdè wo náà máa ń sọ sí yín nílé?
Èdè Àkókó.
Èdè Àkókó? Kì í ṣe Yorùbá?
Yorùbá náà.
Yorùbá náà ni. Ẹ tún gbọ́ bẹ́ẹ̀ yẹn o, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá. Ó ní èdè Àkókó yẹn, ó lédè Yorùbá náà ni. Ò dà. Báwo ló ṣe rí èdè Yorùbá sí tán bá ń kọ́?
Yéèyàn torí pé ilẹ̀ Yorùbá gbé dàgbà.
Ilẹ̀ Yorùbá ló gbé dàgbà. Yorùbá tètè máa ń yé ẹ ju èdè òyìnbó lọ. Ó dà, kí wá làmọ̀ràn yẹn sí gbogbo àwọn màmá, àwọn bàbá tí wọn ò kì í sọ Yorùbá sáwọn ọmọ? Gbà wọ́n nímọ̀ràn.
Kọ́ máa sọ Yorùbá sáwọn ọmọ torí tí àwọn ọmọ ò bá gbọ́ Yorùbá, kò sí bí àwọn ọmọ náà ṣe lè, wọn ò ní mọ̀ dáadáa tó bá dọjọ́ iwájú.
Tí wọn ò bá gbọ́ Yorùbá, wọn ò ní gbọ́ dáadáa, kò ní yé wọn. Ìwé tán bá ń kọ́ wọn gan ò ní yé wọn. Ó yá, dárúkọ ẹ̀ lẹ́ẹ̀kan sí.
Ilésanmí Olúwafẹ́mi.
O ṣé, you are free to go. Tó, mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. Ọmọlúkà yín rèé o. Ilé wà nílùú Àkúrẹ́ níbi tí wọ́n ti ń ṣe ọdún àṣà, ọjọ́ àyájọ́ àṣà ní ilẹ̀ Yorùbá, ibẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́. A máa tẹ̀síwájú lọ sí ilé ìwé mìíràn gẹ́gẹ́ bí a ti sọ. Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ bá wa pín, ẹ bá wa share, ẹ ṣé.